Àìníṣẹ́ ló ń dà yín láàmú. Ànímáàmù Paris, ẹ sọ nínú àwọn ọ̀rọ̀ yín pé àwọn kan tẹ́bi ń pa àwọn ni wọ́n ń sọ̀rọ̀, àwọn tó jólówó, tí wọ́n jólówó, tí wọ́n rẹ́ wọ́n ń sẹ́wọ̀n ò lè sọ̀rọ̀. Sẹ́yìn tó jẹ́ pé ẹ jí gan, ẹ jí gan, ẹ̀rẹ́ ti bọ́ ojú, ìpín ti fọ́mọ yín lójú yìí. Ẹ wojú máàmù Paris, ẹ wojú ẹ̀gbẹ́ yìí, ẹ wojú ẹ̀gbẹ́ yìí, ìpín ó ti jọ́bà sí yín lójú. Ilé ayé yín ò sùn, ẹ̀yin gan ò rí ilé ayé wá, ilé ayé ti polúkúsù mọ́ yín lọ́wọ́. Ẹ wojú yín bó ṣe rí. Tí Allah ló da yín ní dákúdá yìí nàbẹ́yìn lè dára yín bẹ́ẹ̀.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
The best man in the world. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ló máa ń sọ pé kí ni nǹkan tán rí nípa ànábì sallallahu alaihi wasallam tán fi fún ní title best man in the world. Gbogbo wa la mọ̀ nǹkan táwọn èèyàn rí, torí àwọn bàbá wa lọ wọ́n bọ̀, wọ́n ní a kì í pé gọ̀, a máa ń pé gbọ́n ni. So ìdí tí ànábì Muhammadu tó fi jẹ́ best man in the world, ọ̀nà bíi 10 ni. Torí pé nígbà táwọn èèyàn jókòó, àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn tán wo gbogbo ìtàn ìgbésí ayé ànábì Muhammad, wọ́n á wò pé ta ló lè wúrú wà yìí. Èmi ò rò pé ẹni tó lè bá òkú sùn, òkú tó ti kú sílẹ̀ lẹ̀, Fatima ìyá Ali, ànábì Muhammad gbé pọ́rọ́ jáde, ó dẹ̀ gbé sí Fatima lójú ara, ọba ìyá yìí sùn. Èmi ò rò pé ẹni tó lè ṣerú ẹ̀ ń bẹ láyé o. The same ànábì Muhammadu yìí, ó fẹ́ irọ́ ìyá rẹ̀ níyàwó. Ta ló lè fẹ́ irọ́ ìyá rẹ̀ níyàwó tó máa bá sùn? Ànábì Muhammad ṣerú rẹ̀, ó deserve best man in the world. The same ànábì Muhammadu yìí sallallahu alaihi wasallam, òun náà ló wò sùnsùnsùn tó kí ọmọ tó fẹ́ ọmọ ọdún 6 níyàwó, tó bẹ̀rẹ̀ sí ní bá sùn lọ́mọ ọdún 9. Ẹjọ́ sànàbí Muhammadu so deserve best man àbí ó deserve ẹ̀? The same ànábì yìí náà ló digun jalè gbogbo ogun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Saudi tí ò sẹ́nì kankan tó challenge ẹ̀. Ẹjọ́ sànàbí deserve best man in the world or kò deserve ẹ̀? Àníkẹ́ tó lè condemn pé ànábì Muhammadu kò ń ṣe best man in the world, gbogbo nǹkan tí mo kà kalẹ̀ yìí, ìwọ tó bá fẹ́ debunk ẹ̀, so lè ṣe. Ìwọ tó o bá ti lè ṣe, má sọ pé ànábì ò kì í ṣe best man in the world o. Bẹ́ẹ̀ tó o bá lè ṣe àbí tó o bá lè ṣe jù bẹ́ẹ̀ lọ náà ni kò jáde pànábì ò ń ṣe best man in the world. Ẹ̀yin àáfàá, ẹ̀yin akéwù tọrọ jẹ, ẹ máa ń lo topic yìí like bóyá fẹ́ fi wò ó pé ànábì èèyàn dáadáa ni, àwọn ò bá yín jiyàn sí. Àwọn aburú, àwọn nǹkan tí Muhammadu gbélé ayé ṣe tèmi ò rẹ́nìkan tó lè ṣe, èmi ti kà kalẹ̀ yẹn. Tẹ́yìn bá wá rí dáadáa tánàbì gbélé ayé ṣe márùn-ún tó fi deserve best man in the world, ẹ wá sọ fún wa. Torí èmi ò rí dáadáa kan tẹ́fẹ́ sọ pé ànábì mú wá tí ò tí ì sí ìlú kọ̀ọ̀kan tó ti ní. So àwọn aburú tá à ń sọ yìí, bí kéèyàn bókú sùn, bí kéèyàn bá ọmọdé sùn, bí kéèyàn bá irọ́ ìyá rẹ̀ sùn, bí kálùjọ̀nù bá yẹn sùn, bí kéèyàn gbé okú ọmọ kékeré sẹ́nu. Àlí ọmọ kékeré, ànábì gbé pọ́rọ̀ ọmọ yìí sẹ́nu, ó bẹ̀rẹ̀ sí ní sọ́ọ̀kì ẹ̀ láì ṣe géè. Ìkan nínú àwọn ànábì ó bá ànábì sùn látojú ìdí. Ta ló lè ṣe? So àwọn tó jókòó tán ronú sọ́tún, tán ronú sósì pé irú title wo la lè fún ànábì Muhammad, tán wá fún ní the best man in the world. Ẹ jọ, olórí pípé ni wọ́n o, torí wọ́n ti rí, wọ́n ti lọ ka ìtàn ànábì, wọ́n ti rí gbogbo ohun tánàbì gbélé ayé ṣe. Wọ́n wá rò sọ́tún, wọ́n rò sósì pé ta ló lè gbélé ayé ṣerú nǹkan yìí? Ànábì ló dúró fún Allah, ànábì ló dúró fún Jìbìrìlù, òun náà ló dúró fúnra rẹ̀. Ta ló lè ṣe? So this man is the best man in the world pẹ̀lú àwọn kárátà yẹn. So ìwọ àfáà tó bá wá ní dáadáa tánàbì gbélé ayé ṣe, o lè jáde tí wọn ò tí ì ní nílùú bòmíì tó jẹ́ pé ànábì ló mú lọ fún wọn, ẹ lè jáde kẹ́ wá sọ nípa ẹ̀. Èmi hi Àkànbí Ọlọ́ba, mo accept pé ànábì Muhammad is the best man in the world pẹ̀lú àwọn kárátà tí mo kà kalẹ̀ yẹn.
Àkí tó máa lọ, gbogbo ẹ̀yin àáfàá tẹ máa ń condemn MS bàbá pé ìkàkùkà ló ń ka, ìtukùtù ló ń tú. Ìkan tẹ́mi expect látọ̀dọ̀ yín kẹsẹ̀ ni pé gbogbo àwọn Quran verse tí MS máa ń kà yẹn, ẹ gbé jáde, ẹ wá tún ẹ gbé jáde ní Arab pẹ̀lú English, kẹ wá tún kà, kẹ máa wá ṣàlàyé nǹkan tí MS sọ tí ó dẹ̀ sí mbẹ̀. Ṣe rí gbogbo ẹnu tẹ́ ń jà bí ajàkàrà yẹn, àìníṣẹ́ ló ń dà yín láàmú. Ànímáàmù Paris, kí tó máa lọ, ẹ sọ nínú àwọn ọ̀rọ̀ yín pé àwọn kan tẹ́bi ń pa, àwọn ni wọ́n ń sọ̀rọ̀, àwọn tó jólówó, tí wọ́n jólówó, tí wọ́n rẹ́ wọ́n ń sẹ́wọ̀n ò lè sọ̀rọ̀. Sẹ́yìn tó jẹ́ pé ẹ jí gan, ẹ jí gan, ẹ̀rẹ́ ti bọ́ ojú, ìpín ti fọ́mọ yín lójú yìí. Ẹ wojú máàmù Paris, ẹ wojú ẹ̀gbẹ́ yìí, ẹ wojú ẹ̀gbẹ́ yìí, ìpín ó ti jọ́bà sí yín lójú. Ilé ayé yín ò sùn, ẹ̀yin gan ò rí ilé ayé wá, ilé ayé ti polúkúsù mọ́ yín lọ́wọ́. Ẹ wojú yín bó ṣe rí. Ṣé Allah ló da yín ní dákúdá yìí nàbẹ́yìn lè dára yín bẹ́ẹ̀? Tẹ́ bá tẹ̀ wá jí, mo mọ̀ pé ẹ ti kírun, ó yẹ kẹ́ ti bọ́ ojú yín, àbí ìpín àpọ́lò mú yín ni tí ìpín fi fọ́ sí yín lójú pẹ́rẹpẹ̀rẹ báyìí? Sẹ́rí ẹni tó fẹ́, ẹni tó lóun lọ́n búyàn ni o, kò tí mọ̀ ohun tó máa bá lẹ́nu ẹni yẹn o. Tẹ́ ẹ bá sọ agbẹjẹ́mọ́wọ́, ẹ ti dàgbà o, àgbàlagbà ní. Èmi ò ní ẹ̀ ń láì kí n máa bú àgbàlagbà bẹ́ẹ̀. Tẹ́ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ lọ́dọ̀ wa, á fi ẹran yín, á fi yíyé pẹ̀. Ẹ jẹ́ nǹkan kan, ẹ jẹ́ nǹkan kan. You guys are useless, wasting of materials. Ẹ̀yin polú àṣà aláṣà fáwa, ẹ̀ ń ba àṣà tiwa jẹ́. Àtijọ́ yìí, ìmáàmù Paris, ṣe lè bá àwọn Àràbù, ẹ lè copy oúnjẹ àwọn Àràbù, ẹ copy àṣà wọn, ẹ ń copy torí pé ẹ fẹsẹ̀ kankan ṣe fẹ́ máa fi tọrọ jẹ. Síbi oúnjẹ Áfíríkà táwọn bàbá wa ẹlẹ́bọ tí wọ́n generate fún wa, tí wọ́n create kalẹ̀ fún wa, síbi òun náà lẹ́ ń jẹ, bí àmàlà, bí iyán, bí ẹ̀gúsí, bí gàrí, bí ẹ̀bà, bí ewédú. Èdè Yorùbá yìí náà lẹ́ ń sọ. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín kì í ògbédè Àràbù. Ẹ̀yin olódo, ẹ̀yin aláìmọ̀kan, ẹ̀yin àdàgbàjẹ́ra òfù tẹ pọ̀ láwùjọ wa, ẹ̀yin yẹn jáde-jáde. Ìjọba làwa ń pè sí yín kán gbé ọ̀rọ̀ táwa ń sọ yẹ̀ wò. Láì jẹ́ pé ìjọba bẹ̀rẹ̀ sí ní gbígbésẹ̀ lórí yín, ìtẹ̀síwájú ò lè bálẹ̀ Yorùbá, àgbéga ò lè bá Nàìjíríà pẹ̀lú rádàdà tẹ̀ ń ṣe. Ẹ̀yin náà ò bẹ pọ̀ bí eṣú. Ẹ wúlò lọ́sàn-án, ẹ wúlò láàárọ̀, ẹ wúlò lọ́gànjọ́ òru. Wasting of materials ní gbogbo yín. Ẹ wúlò fún èbú ẹ sọ́ọ̀tì fúnjọba rádaràda.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.